Àgbélébùú, mo wá kó daṣọ bò mí, mo ń wò ọ́ fún ìrànwọ́, mo wá sí ibi orísun ni. Wẹ̀mí Olùgbàlà mi. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ènìyàn, mo kí ọmọdé àti àgbà, ọkùnrin àti obìnrin, mo kí gbogbo ẹ̀dá alààyè, pàápàá àwọn tí Ọlọ́run ti fún ní oore ọ̀fẹ́ tí wọ́n fi ayé wọn fún Jésù Kristi. Mo kí wa pé a kú oore ọ̀fẹ́ àkókò yìí. Mo dẹ̀ kí wa pé a kú ọdún ìjìyà Jésù Kristi. Ní òní, a ní àkókò díẹ̀ láti jọ jíròrò lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ òní gan. Gbogbo ènìyàn là ń pe ọjọ́ òní ní Good Friday, èyí ni Friday rere. Àti a bá wò ó láti òkè délẹ̀, ǹjẹ́ Friday rere lòní jẹ́? Pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí, kí ni ìdí tá a ṣe wá sọ di Friday rere? Kí ni ìdí tá a ṣe ń pè ní ọjọ́ Jímọ̀ rere? Mo rò pé òní gan-an tá a bá wò ó, òun là bá pè ní Jímọ̀ olóyin. Ṣé kí ló fà á tá a fi lè máa pè ní Jímọ̀ rere tàbí Jímọ̀ olóyin, tí a kún pè ní Jímọ̀ ìbànújẹ́, Jímọ̀ ọ̀fọ̀ tàbí Jímọ̀ ẹkún? Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Bàbá wa Jésù Kristi, olùràpadà gbogbo ayé, òní ni ọjọ́ tí ó fi ara rẹ̀ sílẹ̀ fún wa, tí ó san gbèsè lórí igi. Láti inú ọgbà Ídẹ́nì ní ènìyàn ti ṣẹ̀, tí a sì kùnà ògo Ọlọ́run, tí a ti sọ ọlá àti iyì ayé wa, tí a ti sọ ògo àbáwáyé wa, tá a ti jù sílẹ̀ sí ọwọ́ Sátánì, tí a ti sọ àǹfààní eléyìí tí a ní, tí a ti fi lé èṣù lọ́wọ́. Sátánì tàn wá, ó gbà lọ́wọ́ wa. Sátánì tàn wá, ó sì fi àrékérekè, ó fi àrékérekè, ó fi sọ ọlá àti ọrọ̀, ó sọnù kúrò ní ọwọ́ wa. Bíbélì wí pé nígbà tí ènìyàn ṣẹ̀, ènìyàn ṣubú kúrò nínú oore ọ̀fẹ́. Nígbà tí ènìyàn ṣẹ̀, ènìyàn ṣubú kúrò nínú àǹfààní àti oore ọ̀fẹ́ tí a fi fún ènìyàn. Nínú ìkóríta yìí, ó ní Ọlọ́run fúnra rẹ̀ ní ó ṣe ètò ìràpadà wa. Ó rán Jésù wá sáyé láti wá kú fún wa. Bíbélì ti wí pé ikú ní èrè ẹ̀ṣẹ̀, ẹnikẹ́ni tí ó bá ti ṣẹ̀ yóò kú. Àwa ló yẹ ká kú. Ènìyàn wà lábẹ́ ègún, ènìyàn wà lábẹ́ ẹ̀ṣẹ̀, ènìyàn wà lábẹ́ ègún òfin. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí Jésù Kristi tí ó fara rẹ̀ kalẹ̀, Ọlọ́run ló di ènìyàn, ó sì tọ̀ wá wá láwọ̀ ènìyàn nítorí ìfẹ́ tó ní sí wa. Bíbélì wípé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, ẹnikẹ́ni tó bá gbà á kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Àkóso ayé bọ́ sí ọwọ́ Sátánì. Ìwé Ìfihàn tilẹ̀ fi yé wa, ó wí pé ègbé ni fún ayé nítorí a ti lé èṣù sí ayé ní ìbínú ńlá. Èṣù sì wọ ayé, èṣù ń fi gbogbo ìgbà lépa ọmọ ènìyàn láti fi wá sínú wàhálà àti ìdààmú ẹ̀kejì. Ṣùgbọ́n Ọlọ́run kọ̀ fún nígbà tí Jésù wá láti wá san gbèsè èyí tí a jẹ, láti wá fi ara da ikú fún wa. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú yìí gẹ́gẹ́ ni Jésù wá gbà kú láti lè pé kí gbogbo ìran ènìyàn kí ó bá lè rí ìyè. Ọlọ́run kò nítorí ohunkóhun yí ìdájọ́ rẹ̀ padà. Ọlọ́run ti tọ́ nítorí pé a ti sọ pé ọkànkọ́kàn tó bá ṣẹ̀, kíkú ni yóò kú. Jésù Kristi sọ̀kalẹ̀ wá láti bàbá rán mi, èmi ó lọ. Ó wá, ẹ ó rí i pé ìgbà tó wá, gbogbo àkókò tí Jésù lò láyé, kò sí nǹkan míì tó fi ṣe bí kò ṣe pé ó kéde ìgbàlà fún aráyé. Ó fi Ọlọ́run alààyè hàn wá, ó sì fi ọ̀nà àbáyọ hàn wá láti kúrò nínú ègún àti kúrò lábẹ́ òfin ẹ̀ṣẹ̀. Bíbélì sọ fún wa pé nígbà tí ènìyàn ṣẹ̀, a ti fi ìdájọ́ lélẹ̀ fún ènìyàn láti kú. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Nígbà tí Jésù ti wá sáyé lọ́jọ́ òní gangan gangan gangan, òun ni ó san gbèsè náà, òun ni ló parí ìrìn àjò náà.
Tó sì parí eré ìje náà, Jésù Kristi olùgbàlà aráyé, ó fi ìtẹ́ rẹ̀ sílẹ̀ lọ́run, ó wá sí ayé yìí. Àyájọ́ ọjọ́ òní, ọjọ́ àná mọ́jú, èyí tí í ṣe ọjọ́ Àlàmísì yìí, ó ní Jésù Kristi ó ní ó ti bẹ̀rẹ̀ sí wọnú ìrora, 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 ìrora àti san gbèsè yìí. A ó rí wípé Jésù Kristi, Ọlọ́run nínú ènìyàn ni, is 100% man and 100% God. Jesus is a 100% man, 100% God. Jésù Kristi pátápátá ló fi jẹ́ Ọlọ́run, pátápátá ó sì ló fi jẹ́ ènìyàn. Ìrora tí ènìyàn lè bá pàdé tí a bá na ènìyàn lẹ́gba ni Jésù bá pàdé. Ìrora tí ènìyàn lè bá pàdé tí a bá sá ènìyàn ní ọgbẹ́, òun ni Jésù bá pàdé. Gbogbo ìrora yìí, òun ni ó fi ara dà fún wa lórí àgbélébù. Jésù Kristi ó kú ikú àgbélébù. Ẹ rántí wípé ẹnikẹ́ni tí a bá kàn mọ́ àgbélébù ní ayé àwọn Júù, ẹnikẹ́ni tí a bá kàn mọ́ àgbélébù, ẹlẹ́gàn èèyàn ni, apànìyàn ni, ọ̀daràn ni. Ikú ọ̀daràn ló kú nítorí tiwa láti lè san gbèsè ìrà, láti lè san gbèsè ẹ̀ṣẹ̀ wa. Ó nítorí èyí, ó parí ìrìn àjò náà, ó parí iṣẹ́ ìràpadà wa ní orí àgbélébù. Ó dẹ̀ kú ikú àgbélébù nítorí tèmi àti tẹ̀yin. Ẹ ké hallelujah. Ní àyájọ́ ọjọ́ òní, láti ìgbà tí Jésù ti wà nínú ìrora yìí ní mọ́jú sí ọjọ́ òní, ń ló fi wà nínú ìrora yìí tó lọ sí Gẹ́stímánì. Ó sì wà níbẹ̀ títí ó gba àdúrà: "Bàbá, ìbá ṣeéṣe kí aago yìí kó ré mi kọjá, ìbá ṣeéṣe kí aago yìí kí n bọ́, kí n kúrò lábẹ́ kínní yìí." Ṣùgbọ́n ní kété, nítorí kò sí ẹnikẹ́ni tí a rí ìrora ikú bí ènìyàn tí ẹ̀rù kò ní í bà á, ṣùgbọ́n bí Ọlọ́run, kíá ó ti sọ pé kì í ṣe bí mo ti fẹ́, bí kò ṣe ìfẹ́ tirẹ̀ ní kí a ṣe. Ọpẹ́ ńlá ni fún Ọlọ́run pé Jésù Kristi kò kọ̀ fún wa ní ọjọ́ náà. Bí Jésù bá kọ̀ tí kò bá farada ikú yìí, tí Jésù bá kọ̀ tí kò bá ru ẹrù ikú yìí tí ó fi di òní, ènìyàn á sì wà lábẹ́ ègún. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ rere eléyìí tí a rí wọ̀nyí, àbá tí gbúrò wọn mọ́, kò ní lè wá sáyé, nítorí wípé ẹnikẹ́ni tí ó bá ti wà lábẹ́ ègún, tó bá wà lábẹ́ ègún, kò sí àyípadà rere kan èyí tí ó rí. Nígbà tí a wà lábẹ́ ègún, nígbà tí a ń la ègún ẹ̀ṣẹ̀ kọjá, onírúurú àwọn ìfàsẹ́yìn àti àwọn ìdààmú ó ní a là kọjá ní ìgbà náà. Ṣùgbọ́n nígbà tí Jésù jíǹde, ìṣẹ̀lẹ̀ ìyanu ṣẹlẹ̀, gbogbo ìdènà kúrò, gbogbo ègún ẹ̀ṣẹ̀ lọ. Ẹ ké hallelujah. Ní àyájọ́ ọjọ́ òní, ní nǹkan bí oòrùn kan rí, ní dédé agogo 12, òun ni Jésù Kristi, òun ni ó parí gbogbo rẹ̀ ní orí àgbélébù. Ìwé Jòhánù ó fi yé wa wípé nígbà tí wà lórí àgbélébù tí a kàn án mọ́gi níbẹ̀, ó dé ìkóríta kan. A ó rí wípé kó tó lọ sórí àgbélébù, ó ti sọ fún Pétérù wípé, "Pétérù, ó kù ìṣẹ́jú díẹ̀, wàá sẹ́ mi kí àkókò tó kọ." Pétérù wò pé, "Báwo ni màá ṣe sẹ́ ọ pẹ̀lú ìfẹ́ tí mo ní sí ọ tó yìí?" Ṣùgbọ́n Jésù ń sọ ohun tí ń bọ̀ á ṣẹlẹ̀, èyí tí ẹ̀dá ènìyàn kò lè faradà. Ìkórìtà yìí ni Pétérù wà. Sí ìyàlẹ́nu, nígbà tó rí ìrora, tó rí wàhálà, tó rí ohun tí a fi ojú Jésù kàn, kíá ni Pétérù sẹ́ Jésù pé ó tán, mi ò lè pe léyìí ní Olúwa mi. Tí irú ìfaradà yìí, irú ìrora yìí, o kò lè faradà. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn, láti ra ìgbàlà fún ìwọ àti èmi kì í ṣe ọ̀fẹ́. Láti ra ìgbàlà fún ìwọ àti èmi kì í ìgbàlà ọ̀fẹ́ là ń pè é, ṣùgbọ́n ẹnìkan ló san gbèsè rẹ̀. Jésù Kristi ló san gbèsè rẹ̀, ó san lórí igi àgbélébù. Láti ìgbà yìí, láti àyájọ́ ọjọ́ òní, ìgbèsè tó san yìí, èyí tí ó fi rà wá padà, èyí tí a fi bọ́ lọ́wọ́ ègún òfin, gbèsè yìí Òun ló mú kí a máa pe ọjọ́ Friday yìí, ọjọ́ òní, kí a máa pè é ní Friday rere. Gbèsè tí ó san, àwa ń yọ ayọ̀, ayọ̀ wípé ẹnìkan wá, ó sì san gbèsè wa. À ń yọ ayọ̀ wípé ẹnìkan rà wá padà kúrò lábẹ́ ègún òfin. À ń yọ ayọ̀ wípé ẹnìkan wá, ó san gbèsè, ó tú wa sílẹ̀ kúrò nínú ìdè ègún ayérayé. Tí ẹ bá tiẹ̀ gbọ́n tí Bíbélì sọ fún wa nínú ìwé Kólósè orí 2, láti ẹsẹ̀ 13 rẹ̀, ẹ gbọ́n tí ó wí. Ó ní, àti ẹ̀yin, ẹni tí ó kú nínú nítorí ẹ̀ṣẹ̀ yín àti ìkọlà àti àìkọlà yín, mo ní ẹ̀yin ni ó ti sọ di ààyè pọ̀ pẹ̀lú rẹ̀, ó sì ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín, ó sì ti pa ìwé májẹ̀mú nì tí ó lòdì sí wa, tí ó lòdì sí wa, èyí tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa, ó ní ó ti mú kúrò lójú ọ̀nà, ó sì ti kàn án mọ́ àgbélébùú, ó sì ti dá àwọn agbára àti ìjọba kúrò ní ara rẹ̀, ó sì ti dójú tì wọ́n ní gbangba, ó sì yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn Ọlọ́run, àti ọmọdé àti àgbà, àti ọkùnrin àti obìnrin, mo fẹ́ kí ẹ mọ̀ pé ikú Jésù lórí àgbélébùú, ó fi ra ìràpadà fún ìwọ àti èmi ni. Ó fi tó ayé wa ṣe, ó fi sọ wá di òmìnira kúrò lábẹ́ ègún òfin, kí a bá lè di ẹni ìràpadà, kí a bá lè ní ìyè àìnípẹ̀kun. Kì í ṣe ìyè tìjọba ọ̀run nìkan, kí ayé wa kó lè kúrò lábẹ́ amúnisìn Sátánì. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo rí i pé ní àwọn kan sáré wọlé, wọ́n ń juwọ́ ìbéèrè sí mi. Ẹ farabalẹ̀ díẹ̀ kí atáré gbọ́. Ọ̀gbẹ́ni Dayọ̀ Agboola, ẹ bá gbé sókè díẹ̀.
Jesus call me on my cell phone. Ah, Jehovah call me on my cell phone. Jesus call me on my cell phone. I need a call for breakthrough, for success, For peace, for favor.
Dayo.
Call me on my cell phone. Baba God, ah, wetin you dey look o?
Hallelujah.
You no look your pikin like this.
Hallelujah.
Enough is enough.
Hallelujah. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Mo rí gbogbo ẹ̀yin ènìyàn wa tí ó ń wọlé. Mo kí yín pé ẹ kú ayọ̀ ọdún tí ò ní. Mo rí ọ̀rẹ́ wa Táíwò Àlóńgẹ́, mo rí yín, ẹ kú iṣẹ́, Ọlọ́run yóò pẹ̀lú yín. Ókè, ìránṣẹ́ Ọlọ́run Olúṣesí, mo kí yín. The Lord will bless you. Ọlọ́run á pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì yín. Ọdún ọdún ayọ̀, mo rí yín o. Mr Taiwo, mo rí yín láti Èkó. Ọlọ́run yóò pẹ̀lú yín. Ẹ gbọ́ ohun tí mò ń sọ lọ, gbogbo ènìyàn. Nínú ìkórìtà yìí, òun la rí pé ìṣẹ̀lẹ̀ tó lágbára ó farahàn. Jésù Kristi lórí àgbélébùú, ó ru ẹrù náà, ó tú ìwọ àti èmi sílẹ̀ kúrò nínú ìdè òkùnkùn, ìdè èṣù àti ẹ̀ṣẹ̀. Abẹ́ ègún la wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Jésù ó tó dé. Ìdí nìyí, gbogbo ènìyàn, ẹ̀dá lọ́kùnrin àti lóbìnrin, tó ṣe ṣe pàtàkì, ó di dandan fún wa láti yọ̀ǹda ayé wa fún Jésù, kí a sì kára bọ̀ ọ́, kí a fi ayé wa fún pátápátá. Nítorí bẹ́ẹ̀ la fi lè ní ìtura àti ìdáǹdè. Ìṣòro ń bẹ nínú ayé, ìdààmú wà nínú ayé, ayé òkùnkùn ni. Bíbélì sọ fún wa, ó ní ègbé ni fún ayé, nítorí pé a ti lé èṣù sí ayé ní ìbínú ńlá. Sátánì tó ń ṣe àkóso ayé, ó ń ṣe àkóso ayé láti dààmú gbogbo ènìyàn. Ò bá sọ pé olówó, Sátánì àgbé tí wàá máa sìn àgbé sí ọ lẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé tó ń dàrú, ọ̀pọ̀lọpọ̀ ayé tó di aláìlójútùú, ó wà lábẹ́ àkóso Sátánì. Ọ̀nà àbáyọ kan ṣo, òun náà ni ẹni tí ó ti kú nítorí wa, Jésù Kristi tó san gbèsè náà. Ẹgbọ́n tí ó sọ gẹ́gẹ́ bí mo ṣe kà á ní ìwé Kólósè Ó ní gbogbo ègún òfin tó lòdì sí wa, every code that stand against us, you see, gbogbo ègún òfin tí ó lòdì sí wa, ó ní a ti kàn mọ́ àgbélébù pẹ̀lú Kristi. Irú ègún tó wù kó jẹ́, irú ìṣòro yòówù kó jẹ́, irú ìdààmú yòówù kó jẹ́, irú ègún àtayébáyé èyíkéyìí tí ẹ̀dá àti àwọn ẹ̀dá tàbí àwọn aṣíwájú wa tí wọ́n ti gbà nípa ọ̀nà àbáyọ kan tá a fi lè bọ́ lọ́wọ́ ègún yìí, òun náà ni kí a dì mọ́ ẹni tó kú nítorí wa. Òun náà ni kí a sátọ̀ ẹni tó fara ẹ̀ sílẹ̀ fún wa. Òun náà ni kí a sátọ̀ Kristi olùràpadà wa. Ẹnikẹ́ni tó bá ti sá sí abẹ́ rẹ̀, Bíbélì wípé àti bí a ṣe gbé Mósè, bí Mósè bó ṣe gbé ejò sókè ní aginjù, bẹ́ẹ̀ ni a gbé Jésù kọ́ sórí igi. Ẹnikẹ́ni tí ó bá wò ó yóò yè. Ẹnikẹ́ni tí ó bá wo Jésù Kristi á yè, á kúrò lábẹ́ ègún òfin, á kúrò lábẹ́ ègún ayérayé, á di ẹni ìràpadà, á sì rí ìyè àìnípẹ̀kun. Ẹ ké hallelujah. Nígbà tí a bẹ̀rẹ̀ sí wò ó láti nínú ìwé ìyìnrere ti Matthew, ẹ gbọ́, nígbà tí tó dé ojú rẹ̀ tán, nígbà tí Pilatu tó bi àwọn ènìyàn, ta ni kí a dá sílẹ̀ fún yín? Olè Bárábà olè tàbí Jésù olùgbàlà? Ta ni ká dá sílẹ̀ fún yín? Bíbélì sọ fún wa pé àwọn ènìyàn sọ pé gbogbo ènìyàn ní ọ̀fẹ́nu wọn kò, wọ́n ní dá Bárábà sílẹ̀ fún wa, dá olè sílẹ̀ fún wa, dá apànìyàn sílẹ̀ fún wa, dá jàǹdùkú sílẹ̀ fún wa, ṣùgbọ́n Jésù tó ń kiri sóre yẹn lọ́kàn má gbélébù. Bíbélì wípé ìmọ́lẹ̀ wá sí ayé, ayé kò gba ìmọ́lẹ̀, ayé kórìíra ìmọ́lẹ̀ nítorí pé iṣẹ́ ọwọ́ wọn burú. Ọmọ aráyé fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí pé iṣẹ́ ọwọ́ wọn burú. Tí a bá wo gbogbo ọkàn tí ò ní Jésù, wọ́n wà lábẹ́ wàhálà àti ìdààmú wọ̀nyí, wọ́n wà lábẹ́ ìṣòro wọ̀nyí. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn, a ti dá olè sílẹ̀ fún wa. Ayé béèrè fún olè, ayé béèrè fún jàǹdùkú. Ẹ wo ohun tí ayé dà lónìí. Olè tí a béèrè fún, ó sọ ayé di bálabàla. Ẹnikẹ́ni tí ó bá yọ̀ǹda ayé rẹ̀ fún Jésù, òun nìkan ni yóò bọ́ nínú wàhálà, òun nìkan ni yóò bọ́ nínú jàǹdùkú, òun nìkan ni yóò bọ́ nínú ìṣòro. Èmi máa ń sọ fún àwọn ènìyàn níbi tí Ọlọ́run ràn èmi lọ́wọ́ dé, mo wo ayé mi látẹ̀yìnwá, ayé tó ti bàjẹ́ bí agolo tí mọ́tò tẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo dọ́dọ̀ Jésù, ọba mi atóríṣe, atayérọ bí aago, ó ṣàtúnṣe, ó ṣe ìràpadà. Ayé tí ọ̀tá ti bò mọ́lẹ̀, ó wú jáde. Gbọ́, mò ń sọ fún ìwọ tó ń gbọ́ mi lónìí, tó bá yọ̀ǹda ayé rẹ fún Jésù olùràpadà yẹn, ayé rẹ èyí tí ọ̀tá ti bò mọ́lẹ̀ á wú jáde. Ìṣòro tó níyẹn ó kéré lọ́wọ́ bàbá, ó kéré lọ́wọ́ rẹ̀, agbára rẹ̀ ká. Ẹgbọ́ tó ti sọ fún wa nígbà tí ó dé adénúwé Matthew 28, ó sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀yìn, ó ní gbogbo agbára lọ́run àti láyé, ó ní ni a fi fún mi. Nítorí náà ẹ lọ láti lọ máa kéde ìyìnrere sí gbogbo ènìyàn. Ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ yóò là, ẹnikẹ́ni tí ó bá kọ̀ yóò ṣègbé. Ẹ gbọ́, mo ń fi àkó ìkéde sí ìwọ tó ń gbọ́rọ̀ mi pé tó o bá gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ẹ gbọ́, kì í ṣe pé lílọ ṣọ́ọ̀ṣì nìkan ni mò ń sọ. Tó o bá yọ̀ǹda ayé rẹ fún, yóò tún ayé rẹ ṣe. Ikú rẹ̀ lórí àgbélébù ó ti parí ẹ̀. Kò sí ègún kan mọ́, kò sí èpè kan mọ́, kò sí ègún àbáwáyé kan mọ́ èyí tí ipá ẹ̀jẹ̀ Jésù tí kò lè ká. Tó bá yọ̀ǹda ayé rẹ fún, tó sinmi lé lónìí, á gbà ọ́. Àkókò kùnà fún wa láti tẹ̀síwájú. Eléyìí ni ayọ̀ wa, eléyìí ni ìdùnnú wa, nítorí pé bàbá wa Jésù Kristi ó ti wá sáyé, ó ti wá kú ikú oró orí igi àgbélébù, ó ti san gbèsè náà, ó dẹ̀ ti parí rẹ̀. Ìgbà tó dé orí àgbélébù ní ọjọ́ kan rí, Bíbélì wípé bí wọ́n ṣe fún ní ọtí kíkan mu, tí ó gba ọtí kíkan náà tí ó gbé mu, bí ó ti mú omi ló béèrè fún, ṣùgbọ́n ọtí kan ní ó fún. Bí ó ti fún ní ọtí kan, ó ké ní òun rárá, ó wípé ó parí.
Ó parí. Ó parí túmọ̀ sí pé gbogbo ìṣòro ayé àwọn ènìyàn, mo parí ẹ̀ lónìí. Ìdààmú ayé wọn, mo parí ẹ̀ lónìí. Ogun, wàhálà àti ìdààmú, èpè àti ìrandíran, mo parí ẹ̀ lónìí. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn, àǹfààní láti Jésù gbé wá rèé. Mo rọ̀ wá, ọkùnrin àti obìnrin, ẹ bá fàyè yín fún Jésù lónìí, kẹ́ ẹ kárabọ̀ láti sìn ín dájúdájú, láti sìn láì bojú ẹ̀yìn, láti yọ̀ǹda ayé yín fún. Nígbà yìí ó ní a ó tó bọ̀. Mo fẹ́ gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi yìí. Mo fẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Mo sì gbàgbọ́ wípé Ọlọ́run tí a ń pè yìí á fi ọwọ́ agbára, ọwọ́ ìyanu rẹ̀, á dẹ̀ fi hàn fún wa, á dẹ̀ ṣe ìyanu lọ́nà tó kọjá ìrírí ènìyàn. Bí mo ti ń sọ lọ́wọ́lọ́wọ́, láti jáde lọ ọ̀rọ̀ yìí, wàá rí ìtúsílẹ̀, wàá sì rí ìdáǹdè. Ó yóò kó jẹ́ ìṣòro rẹ, ó yóò kó jẹ́ ìdààmú rẹ, láti jáde lọ ọ̀rọ̀ yìí, ọ̀run máa tú ẹ sílẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, mo gbé yín ga torí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run tí ò yí padà. Jésù mímọ́, gba ọpẹ́ wa. Ọlọ́run ayérayé, Olúwa, gba ẹ̀yìn wa. Ìwọ tó kú fún wa, tó jìyà fún wa lórí àgbélébùú, ó san gbèsè náà. Gbogbo ègún òfin èyí tí a kọ tí ó lòdì sí wa, àti ẹ ti kàn mọ́ àgbélébùú pẹ̀lú yín, ẹ ti mú lọ. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù Kristi náà ni mo wá sọ́dọ̀ yín. Mo sọ pé lábẹ́ ègún tó wù kó jẹ́, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí tó sì gbàgbọ́ nínú rẹ̀, mo sọ pé ègún kégún yóò wù kó máa lòdì sí ọ, ègún kégún kó wù kó máa jà ní àyíká rẹ, lórúkọ Jésù, kó gba ìtúsílẹ̀, ìtúsílẹ̀ pípé àti ìtúsílẹ̀ láti ìdáǹdè. Ó yá, ẹ máa gbà á. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo sọ tẹ́lẹ̀, gbogbo ìṣòro yòówù kó dojúkọ tàbí kó dojúkọ, ìṣòro tó wù kó jẹ́, láti ìsinsìnyí lọ, pẹ̀lú agbára jíǹde, kó gba ìṣẹ́gun lórí rẹ̀. Mo sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, ọmọ rere, láti àsìkò yìí lọ, mo sọ láti jáde lọ ọ̀rọ̀ yìí, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú yín. Níwòyí àmọ́dún, nígbà tí a ó máa yọ ayọ̀ ọdún àjíǹde bí eléyìí, mo sọ lórúkọ Jésù Olúwa pé ìwọ àti ọmọ rẹ lẹ́mọ̀ yọ ayọ̀ náà. Ìtúsílẹ̀ àti ìdáǹdè àwọnú ayé rẹ. Ìwọ tẹ́ ti fún ní ọjọ́ ikú, bóyá láti hospital tàbí nípa àìsàn kan tàbí òmíràn, ó yá, mo sọ pé ọwọ́ àìsàn yẹn, ọ̀run ká kúrò lára rẹ. Ìṣẹ́gun dé. Agbára ẹ̀jẹ̀ Jésù kó máa ṣe ìwòsàn náà, ká sì máa dúpẹ́. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbọ́, orúkọ mi ní Pastor Ezekiel Ọláwálé Ìlúfóyè láti ìjọ Christ Apostolic Church Salvation Center, Ibùdó Ìgbàlà, ní àdírẹ́sì wa ní 10710 Marriottsville Road ní Randallstown, Maryland, ní USA ní bíbáyìí. Lórúkọ ti Jésù Kristi, ìgbàkigbà tọ́lọ́ba fún lórí ọ̀fẹ́, ó lè yọjú sí wa kí wọ́n náà kó wá gbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run fi wá kalẹ̀ níbẹ̀ fún ìtúsílẹ̀ àti fún ìdáǹdè àwọn ènìyàn nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Títí ẹ kò ní ṣòro ṣe. Ní àṣálẹ́ lónìí, a ní àkànṣe àdúrà pàtàkì ní ilé ìjọsìn wa tó máa jẹ́ ti gbogbo ẹkùn wa káàkiri. Ibi gbogbo làwọn èèyàn ti ń bọ̀, káàkiri ìjọ làwọn èèyàn ti ń bọ̀ ní aago 7 ní àṣálẹ́ lẹ́ni ní ìjọ wa Christ Apostolic Church, Ibùdó Ìgbàlà Salvation Center, 10710 Marriottsville Road, Randallstown. A ó máa retí yín. Ayọ̀ ló máa jẹ́ láti pé tẹ́ bá lè farahàn níbẹ̀. Irú àyájọ́ ọjọ́ òní, àkànṣe ọjọ́ àdúrà ni. Bí Ọlọ́run ti ń bẹ, ọ̀run ti múra sílẹ̀ dèyìn, á sì tú yín sílẹ̀, ẹ ó sì gba ìdáǹdè gbé. Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. God bless you. Thank you.